Orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ títún ṣe balógun ti ìlú Òwu, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn tó tún ṣe aṣòfin àgbà tó ń ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn, gómìnà kan tẹ́lẹ̀ láyé ológun ní ìpínlẹ̀ Ondo, Major General Ẹkúndayọ̀ Ọ̀pálẹ̀yẹ àti àwọn èèyàn jàǹkànjàǹkàn mìíràn ni wọ́n darapọ̀ mọ́ gómìnà Dàpọ̀ Abíọ́dún fún ètò ìsìn àjùmọ̀ṣe náà. Nínú ìwàásù rẹ̀, ààrẹ pátá fún ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi nílẹ̀ Nàìjíríà, ìyẹn CAN, ẹni ọ̀wọ̀ jùlọ Samson Ayọ̀kúnlé rán ìpéjọpọ̀ náà létí ìdí tí wọ́n fi gbọ́dọ̀ máa ṣiṣẹ́ fún ìjọba Ọlọ́run kí wọ́n sì yàgò fún nǹkan ti ara. Ìmáàmù àgbà ti ìlú Òwu, Sheikh Sulaiman Kẹ́hìndé, nígbà tóun náà ń gbàdúrà pé kọ́lọ́run tẹ́ olóògbé sí afẹ́fẹ́ rere, rọ àwọn Nàìjíríà láti máa bẹ̀rù Ọlọ́run ní gbogbo ìgbà. Àwọn ẹlẹ́sìn àbáláyé eléyìí tí Olúwo Ifá ti ìlú Òwu darí wọn náà tún gbàdúrà pé kọ́lọ́run dúró ti ẹbí olóògbé ọba Olówù tí ó fi sílẹ̀ lọ. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, nígbà tó sọ̀rọ̀ rere nípa ti olóògbé tó gbéṣẹ̀ náà, ṣàlàyé pé Olówù tìlú Òwu tí ó gbéṣẹ̀ yìí jẹ́ èèyàn rẹ̀ tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọgbọ́n eléyìí tó fi darí àwọn èèyàn rẹ̀ lọ́nà títọ́. Nígbà tí ó ń sọ̀rọ̀, olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ tí tó ṣe balógun tìlú Òwu, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ṣàlàyé pé ọba Dòsùnmú tí ó lọ yìí ti kọ orúkọ rẹ̀ sílẹ̀ nínú ìwé ìtàn eléyìí tí kò lè parẹ́ láéláé. Gbajúgbajà olórin jùjú ni Olóyè Ebenezer Obey ni ó kọrin fún wọn níbẹ̀ tó sì lùlù sí wọn níbàdí. Ṣáájú ni wọ́n ti kọ́kọ́ ṣe ètò ìsìn ìmọrírì ìgbáyé rere ti Olówù náà ní Òwu Baptist Church tó wà ní Tòtòrò lábẹ́òkúta, níbi tí ẹni ọ̀wọ̀ Josiah adé sọ pé nínú ìwàásù rẹ̀ ti rọ gbogbo ìpéjọpọ̀ náà láti sin Ọlọ́run tinútinú wọn. Olóògbé Olówù tìlú Òwu, Ọba Adégbóyèga Dòsùnmú, ní ó gorí àpèrè àwọn bàbá rẹ̀ ní ọdún 2005 tí ó sì darapọ̀ mọ́ àwọn bàbá rẹ̀ ní ọdún 2021 ní ẹni ọdún 99. Yẹmí Dalẹ́mọ̀ ló jábọ̀ ìròyìn.